أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ọlá ṣéwù owó oníwọ̀n ẹ̀ àmín. Ọlá oníwọ̀n ẹ̀ àmín. Ọlá ṣéwù ọmọ lè máa mú owó oníwọ̀n ẹ̀ àmín. Ọlá ṣéwù ọmọ lè máa mú àlàáfíà oníwọ̀n ẹ̀ àmín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ.
الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين.
Muhsinin.
Muhsinin.
Ọlọ́run ní gbogbo ẹni tí bá ń gbé ìbínú mì. الذين ينفقون في السراء والضراء. Àwọn tí ń náwó, those who love spending in adverse situation as well as easy situation. Àwọn tí wọ́n máa ń náwó nígbà tára dẹ̀lú àtìgbà tára ní ìlú.
والكاظمين الغيظ.
Àwọn tí wọ́n máa ń gbé ìbínú mì fún ènìyàn.
والعافين عن الناس.
Àwọn tó máa ń ṣàmójúkúrò fáwọn ènìyàn ayé.
والله يحب المحسنين.
Ọba mi ní táwọn kan bá ń bẹ tán jẹ́ ọ̀rẹ́ òun Ọlọ́run, àwọn tí wọ́n máa ń ṣe rere fáwọn èèyàn ni.
Allah.
Àwọn tí wọ́n ń fún àwọn èèyàn lóúnjẹ lọ́jọ́ ìbí, àwọn tí wọn ò jẹ́ kébi ó pàlú. Nínú wọn ni bàbá wa Dr. bàbá wa Chief Ọláṣẹ́wọ́ Àbànà. Gbogbo ọjọ́ tẹ́ lò láyé ẹ̀ ní ebi ò ní pa yín.
Àmín.
Ẹ̀ ní rìn òhò.
Àmín.
Àwọn máa yanjú ju yín lọ lójú ẹ̀mí yín.
Àmín.
Ọba tó gbé yín kalẹ̀ ní dáadáa kò ní padà sọ yín di eléri ibú.
Àmín.
Níta yóò fi máa tọ́ka sí pé òun mọ́ ni òun ni wọ́n so chain mẹ́sẹ̀ mọ́lẹ́sẹ̀ tó ń lọ, Ọlọ́run níjọ́ jẹ́yìn.
Àmín.
Wọ́n ń gbé lọ ilé wèrè, kò ní jẹ́yìn.
Àmín.
Wọ́n ń gbé lọ ibi tí wọ́n ti tọ́jú stroke, kò ní jẹ́yìn.
Àmín.
Ó ní kidney problem, kò ní jẹ́yìn. Kò lè jáde síta mọ́, kò ní jẹ́yìn. Bá a ṣe tọrọ fún yín, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ fún gbogbo wa náà lábàríkà alukur'an. Lórí ètò give away lẹ́nìí, á pín sọ́nà méjì kó lè yá wa. 30 minutes péré la fẹ́ lò, a sì fẹ́ kọjá bẹ́ẹ̀. Ẹni tá a bá ti pè wọlé kánkànkan nìkan sáré ṣe á fún àwọn èèyàn ní tá a bá lè ṣe láàrin 25 minutes, ìbá jẹ́yàn 10. Bàbá wa Láṣẹ́wò Àbànà, wọ́n ti sọ fún mi wípé 5,000 kéré jù láti fún èèyàn pé kó fi jẹun ìṣínú àti sàárì. Wọ́n ní kí ló fẹ́ fi jẹ? Wọ́n ní ká sọ di ₦10,000 ẹnì kọ̀ọ̀kan.
Allah.
Iye tọ́lọ́mbà dẹ̀ ní àríṣe láàrin ìṣẹ́jú yẹn, 30 ìṣẹ́jú ìzọ́kè, àbá lè ṣe yẹn 30, àbá lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ lẹ́ni á wà fún ọ̀kan nínú àwọn ọmọ ìyá wa, mi ní tí ìdárúkọ ẹ̀yìn sìn káwọn yẹn má máa lọ disturb ẹ̀. Bá sì máa mú oríṣiríṣi èèyàn lójoojúmọ́ nìyẹn. Ẹnìyẹn ó mú èèyàn márùn nínú àwọn tí wọ́n ń kọ àkáǹtì sórí orí page. Bí program ṣe ń lọ yá, àwọn kan kọ àkáǹtì wọn. Ẹnìyẹn ó kàn lo ìdáyà guidance Ọlọ́run láti pick èèyàn márùn, wọ́n á dárúkọ wọn sórí program yìí, àkáǹtì wọn á copy ẹ̀, á dẹ̀ send 10,000 owó òṣìnú àtowó sàárì sí àwọn márààrún náà. Nọ́mbà tí a lò lánàá òun náà látún lò. Tá a bá ti kúrò lórí program, a kì í fẹ́ entertain ọ̀rọ̀ lórí ẹ̀ mọ́ àtọ́. 09075398877, 09075398877. Bẹ́ẹ̀ bá pè wá tàbí tẹ́ bá message wa tá a sí lórí program yà ní ọ̀nà rẹ̀, ẹ má bínú, bó ṣe jẹ́ nìyẹn. Ó yá, bismillah.
Hello, salamu alaikum.
Salamu alaikum. Ah, ẹni yẹn dẹ̀ wá ní. Hello, ẹ ti wà lórí òpó. Wa alaikum salam. Kí lorúkọ yín? Ibo lẹ ti ń pè? Ibo lẹ ti ń pè? Ẹni yẹn orí lónìí, ẹ jẹ́ kẹ́lòmíì lò. À ń gbọ́ ẹ̀.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
Kí lórúkọ yín, ibo lẹ ti ń pè sà?
Àyíká lẹ́sà o.
Kí lórúkọ yín, ibo lẹ ti ń pè o?
Kọ́ sí máa rí ìbéèrè orúkọ mi, mò ń pè láti Ìpàpọ̀ ní Òkè Ògùn.
Láti Ìpàpọ̀ ní Òkè Ògùn, Ọ̀yọ́ State.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ àrídájú wà yìí pé lódodo àti jẹ́ ìṣínú àti jẹ́ sàárì ó ṣe díẹ̀?
Láti Ìpàpọ̀ ní Òkè Ògùn.
Ọ̀kẹ́ àníṣe àrídájú wà pé àti jẹ àti sàárì àti ṣínú ó ṣe díẹ̀ ló jẹ́ kẹ́ ẹ pè sórí program yìí.
Kí lẹ pé?
Ǹjẹ́ àrídájú wà yìí pé àti jẹ àti mu ó ṣe díẹ̀ ló jẹ́ kẹ́ ẹ pè sórí program yìí?
Kí ló wí?
Ah, ẹ wo
Hello, salamu alaikum.
Àfáàlẹ̀.
Wa alaikum salam. Ẹ káalẹ́, kí lórúkọ yín, láti ibo lẹ ti ń pè sà?
Àtúntò láti Ọ̀yọ́ sọ́ni sà.
Naam.
Ǹjẹ́ àrídájú wà yìí pé àti jẹ sàárì àti jẹ sínú ó ṣe díẹ̀ ló jẹ́ kẹ́ ẹ pè sórí ètò yìí?
Bẹ́ẹ̀ni sà.
Tó Ọlọ́run tó ẹlẹ́rìí láàrin àwa àti yín o. Ẹ̀ka súra kan lára àwọn súra 10 tó kányìn Quran.
Kí lẹ sọ sà ní ìjọ́jẹ́ sà?
Ẹ̀ka súra kan lára àwọn súra 10 tó kányìn Quran.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad.
Ìlú wo ló ti ń pè?
Naam.
Ìlú wo ló ti ń pè?
Ẹ̀rin Ọ̀ṣun ni sà.
Ẹ̀rìn Ọ̀ṣun. Báǹkì wo ló ń lò?
Kí ẹ sọ?
Báǹkì ẹ.
Báǹkì wo lẹ̀ ń lò? Báǹkì wo?
Ó pè, ó pè.
Account number.
Naam. 70.
70.
48.
48.
94.
94.
27 19.
27 19.
Naam.
Orúkọ wo ló wà ń bẹ̀?
Fọ́dílù Láyọ̀ Ọpẹ́yẹmí Aṣírù.
Naam.
Ó yá, ṣàdúrà fún bàbá wọn náà ṣé wà bànà.
Naam.
Ṣàdúrà fún bàbá.
Naam.
Ṣàdúrà fún ọlá ṣé wà bànà. Àmín. Ó dáa, Ọlọ́run aṣọ wa o. Salamu alaykum rahmatullah. ₦10,000 ó ti dí àkáǹtì ẹ o. ₦10,000 ti wà lákàǹtì ẹ. Máa lọ ṣàdúrà fún Chief Ọlá ṣé wà bànà, owó ìṣínú àti sàárì nìyẹn.
Salamu alaikum.
Assalamu alaikum.
Wa alaikum salam. Kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pè?
Assalamu alaikum.
Kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pè?
Assalamu alaikum.
Wa alaikum salam.
Ó dà pé microphone
Assalamu alaikum.
Nǹkan kan wrong sí microphone yìí kọ́.
Assalamu alaikum.
Wa alaikum salam. Kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pè?
Assalamu alaikum. Assalamu alaikum.
Network ọ̀dọ̀ yín ò gbé yín wọlé, agbọ́fọ̀ ìsìn ibẹ̀ tẹ̀yìn ò gbọ́ tiwa.
Hello.
Àwọn àlekún àtúnlẹ̀.
Wa alaikum salam. Kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pè?
Wàsílà tó àpòrúfù láti wò ó ní mo pè lánàá.
Ah, so a fún ẹ lówó lánàá.
Náà.
A fún ẹ lówó lánàá.
Ẹni.
A fún ẹ lówó lánàá náà, ó gba owó lánàá.
Ẹ fún mi lówó lánàá, ọ ẹni kí n pè padà. Ọmọ pè nọ́mbà yìí ò
Ó dáa. Ọlọ́run ti wá bẹ́ẹ̀ ṣe, ó ti di ₦10,000 lénìí.
Ẹni.
Ó ti di ₦10,000 lénìí.
Allah akbar. Jazakumullahu khairan.
Báǹkì wo ló ń lò? Mọ́sàfẹ́ra mọ́sàfẹ́ra.
Ẹ pé account number yín.
Stanbic Bank. 000.
00.
29.
29.
03.
03.
29.
29.
51.
51.
Orúkọ wo ló wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ni, àbọ̀wò Wasilat.
Wasilat Awẹ̀lẹ́ Abdulrauf.
Bẹ́ẹ̀ni, Stanbic Bank.
Ó yá, ṣàdúrà fún bàbá Wọlá Ṣéwù.
Àwọn bàbá yóò bá ní kíkọ́ wọn máa lọ sókè lógun lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ilà ìjà máa ń insha Allah.
Insha Allah.
Nọ́mbà wọn sọ ogun tí wọ́n lọ́ba ní sí fún wọn.
Bá mi ṣàdúrà fáwọn ọmọ wọn, kẹ́mi tí wọn náà dẹ̀gùn kọ́mọ́ sáré.
Ọlọ́run bá yóò bá ní sílẹ̀ tó kọ̀ ní àná rẹ̀ o.
Àmín, àmín, àmín. ₦10,000 ó ti wà lákàntì ẹ o. Ṣé o ti rí? Ṣé o ti wọlé? Ó ti wọlé kẹ̀kẹ́. Jẹ́ ìrafẹ́ kó jẹ́ mi.
Jazakumullahu khairan.
Ṣé o ti rí?
Mi ì tí ì rí ta ọ máa wọlé.
Kì í ṣe ọjọ́ mọ́ ni o tó ti wọlé sàkáǹtì ẹ o. Ẹgbẹ́ tẹlómi.
Ok, bàjẹ́ kí n sì.
Hello, salamu alaikum.
Hello. Hello.
Salamu alaikum.
Salaam alaikum.
Kí lorúkọ yín, láti bo lẹ ti ń pè sà?
Bismillah Aziz Arabi.
Láti bo?
Láti Lagos Land, Lagos Island.
Lagos Island. Ṣé mùsùlùmí ni yín? Ṣẹ̀dẹ̀ ń gbàwẹ̀?
Mi ò, hello.
Ṣé ń gbàwẹ̀? Ó dàbí pé microphone fóònù yìí
Bẹ́ẹ̀ ni, aláwẹ̀ ni wà.
Aláwẹ̀ ni yín?
Bẹ́ẹ̀ ni sà.
Àrídájú dẹ̀ wáyé pé àtijẹ́ ìṣínú àti sàárì ó ṣe díẹ̀.
Mi gbọ́. Hello.
Ẹ̀lò, àrídájú wà pé ìṣínú àti sàárì ó ṣe díẹ̀.
A nídìí ẹ̀ sà. Àgbáradà.
Ó dáa, kasúrà kan ní Alukur'an tó bá ti tá bá ti yanjú tiẹ̀ tán, change fóònù yẹn. Kasúrà kan nínú Alukur'an.
Hello.
Kasúrà kan nínú Alukur'an.
Bẹ́ẹ̀ ni pé kí ni ìgbọ́ dáadáa.
Ó dáa, ó yá, máa pè é pé àkáǹtì ẹ̀.
Ẹ̀yà account number.
01.
Ah, ó gbọ́ tá ní kó ka Quran, àmọ́ ó gbọ́ nígbà tá ní kó pe àkáǹtì. Ah, irọ́, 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 irọ́.
Mi ò gbọ́ dáadáa ni mo gbọ́ bọ́lá ẹ̀kan sí pé.
Ó yá, ka Quran nísìnyí.
Ni mo gbọ́ bọ́lá ẹ̀sọ́ bẹ́ẹ̀.
Ẹ ka Quran báyìí, ẹ ka Quran báyìí.
Hello.
Ẹ ka Fatia fún wa, ẹ ka Fatia.
بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Díẹ̀ díẹ̀ láì kà sámú. Wọ́n ní kẹ́ ẹ pé account number yín.
01.
01.
69.
69.
66.
66.
5035.
5035.
35, 01696650 35.
Azeez Wasiu Alabi.
Ẹ̀rí.
Azeez Wasiu Alabi.
Bẹ́ẹ̀ sà.
Naam.
Owó ò ní wọ́n ẹ̀ àbànà, àlàáfíà ò ní wọ́n ẹ̀.
Ọlá ṣéwù ọmọ lè mọ́ mú, owó ní wọ́n ẹ̀.
Àbànà, ọlá ṣe wù ọmọ lè máa mú.
Àlàáfíà ò ní wọ́n ẹ̀.
Ẹ jẹ́ ká pe ẹnìkan sí kan tó change fóònù yẹn. A fẹ́ káwọn yẹn máa lose opportunity.
Salamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi.
Ẹ káalẹ́ o, kí lórúkọ yín, láti bo lẹ ti ń pè?
Ọpẹ́yẹmí ló sọ̀rọ̀.
Láti bo?
Láti ìta ìrìnàgbà Nasarawa.
Nasarawa.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ àrídájú wà yìí pé àtijẹ àtimu ó ṣe díẹ̀ lọ́dọ̀ rẹ?
Ná?
Ǹjẹ́ àrídájú wà yìí pé ìṣínú àti sàárì ó ṣe díẹ̀ lọ́dọ̀ ẹ?
Mo rí òkè ní pé mo rí ẹgbẹ́ ìrí nǹkan ìjọba, mo nídìí owó mi. Mo nídìí owó kan fi tọ́jú àwọn kankan.
Ọwọ́ pò tí oṣù dúdú yẹn á sì fún ẹ. Ó dèèyàn mélòó tá a ti fún? Ó di mẹ́ta, mẹ́ta àbí mẹ́rin? Mẹ́ta la ti fún. Ìwọ tó ń send owó sí yẹn, mẹ́ta ni.